Lọ́la mo fẹ́ mọ wá ká. Èyí ni mo fẹ́ wá kiri lóyìn ní challenges táwọn tí wọ́n bá wá dé èèyàn máa ní bí irú èyí tí bàbá alágége ní nísì. Bàbá náà sọ, ó lájọ ti ṣe tẹ̀sí, lájọ ti ṣe tẹ̀sí nísì. Ẹ̀ ní ìkankan ẹ̀dá kẹ́ni. Èsì ọ̀rọ̀ wọn ló sí àpẹẹrẹ pé wọ́n dé yẹn lọ. Ẹnìkan máa gbé nígbà tó sọ̀sọ̀ kúsọ ló já máa wí fún ọ, nígbà tó wí ikú ló já máa fọ lẹ́sì, nígbà tó sọ̀sọ̀ kúsọ ló já jáde. Ẹgbẹ́ rẹ tí sọ̀sọ̀ kúsọ tẹ̀ dá ló. Ẹ̀ sì gbọ́, ẹ̀ sì dá sí, ẹ̀ sì rí ẹ̀ ká sí. Kí ló fà?
Wọ́n dé yẹn ni.
Ẹgbẹ̀rún èèyàn máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní ká sí.
Ọlọ́mọ ayé èèyàn tí ó máa sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tẹ́ ẹ sì ń wò ó, àmọ́ ẹ̀ ní ká sí ẹ̀ ní dásọ̀rọ̀ ẹ̀.
Kí ni àkọ́kọ́ sọ̀rọ̀ ni pé ẹni tó bá ti dè èèyàn, àwọn èèyàn máa sọ àléébù rẹ̀.
Àkọ́kọ́ sọ̀rọ̀ ẹni tó dé èèyàn, òun náà ni pé káwọn èèyàn máa sọ àléébù rẹ̀.
Kọ́mọ yàgbẹ́ títí báyìí, ẹlòmíì ìgbà ló fi kú gbogbo ara rẹ̀ ó yẹ mú sí. Tí ẹ bá rí i pé tiẹ̀ ìtẹ̀sẹ̀ gbẹ́ wọ́n gbóòórùn lásán oṣó oṣó pẹ́rẹ́ wà láì òsèkìlì ọ̀daràn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí máa sọ ìjà ó ti só, ó ti só, yóò fi só pa wá ìgbà tí èsẹ̀ wìrì wọ́n bẹ̀rẹ̀ àròyé sọ bẹ́ẹ̀.
Ẹni tí ọjọ́ ìkẹ́kẹ́ tó bá fi ìkẹ́kọ̀ọ́ra àwọn èèyàn ní láwọn rí. Àmọ́ tó bá dé èèyàn, wọ́n ní àwọn tó bá sọ lásán, wọ́n ní ó ti fi sọ palẹ́, wọ́n máa pariwo rẹ̀ káàkiri.
Nínú àwọn àgbẹ̀ tí tó máa so mọ́ ìdè yẹn, iná ẹ̀ ní káwọn kan máa fẹ́ràn rẹ̀, káwọn kó sì máa bínú rẹ̀. Àwọn méjèèjì yìí aláṣejù ni wọ́n wá jẹ́. Ìdí máa so mọ́ ìdè yẹn, ìdí káwọn kan máa fẹ́ràn rẹ̀, káwọn kó sì máa bínú rẹ̀. Àyè tí fẹ́ràn rẹ̀ yóò máa ṣe àṣejù. Kọ́dà yóò rẹ̀ ní láti fẹ̀mí rẹ̀ kalẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀, kò ní kọ̀ láti para rẹ̀ lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ sì lẹni tí ń bínú rẹ̀ náà kò ní fara sí bínú. Ọwọ́ ayẹ wò pé ṣé èmi mọ̀ ṣàṣejù rárá o, kò ní kọ̀kọ́ bínú rẹ̀ hárí ó sì fi para rẹ̀.
Lẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì fún àwọn tó bá dé èèyàn.
Àpẹẹrẹ tá a fi mọ̀ pé ẹni tí ń ṣẹlẹ̀ sí òun kò dé yàn sọ bẹ́ẹ̀.
Àṣejù ó máa wáyé lọ́dọ̀ àwọn tó bá ń fẹ́ ni tó bá dé èèyàn. Àwọn tí ò bá yìí tún fẹ́ náà, àṣejù náà tún máa wáyé ní ọ̀rọ̀ wọn.
Lágbàáyà ìdè yẹn tó bá yìí tí wọ́n bá fẹ́ràn àpá kan wòlíì kan ní fi afọ́jú irú ìtẹ́nìkan lọ lẹ́ẹ̀kan. Bí mo ti sọ̀rọ̀ lásán, mo ti sọ̀rọ̀ Tìjàníyà, bí Tìjàníyà bí sẹ́ àpẹ́ Tìjàníyà ọba dé yẹn, tí sẹ́ Ibrahim ọba dé yẹn, ìfẹ́ rẹ̀ ò ní gbóná lẹ́yìn rẹ̀ báwọn. A rí kódò gbóná lẹ́yìn púpọ̀ wá fẹ́ gbọ́ tí kò fẹ́ sọ mọ́. Kò bẹ́ẹ̀ mọ̀ bí òdodo yìí sọ bí rọrùn. Àpẹẹrẹ pé àwọn tá a sọ̀rọ̀ wọn, wọ́n dé yẹn.
Àpẹẹrẹ bá àwọn ṣé àwọn ìyá ní dé èèyàn lónìí láti náà tí wọ́n máa fẹ́ wọn tó o sì fi fẹ́ pọ̀ nǹkan mí tó yàtọ̀ sí tiwọn.
Wọ́n dé yẹn nù.
Wọ́n dé èèyàn lónìí.
Wọ́n dé yẹn nù. Òní kó tí wàá bẹ̀rẹ̀ gbogbo èyí náà lọ́sẹ̀rẹ̀ sáà nípa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àti gbogbo àwọn ànábì ọlọ́ wọ́n láwọn tí wọ́n máa ṣe tiwọn, wọ́n sì láwọn tí wọ́n máa bínú wọn. Sóye gẹ́gẹ́ méjèèjì wàláì àṣejù wà bẹ́ẹ̀.
Bó ti rí lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, ara wọn tí wọ́n máa fẹ́ràn wọn nífẹ̀ẹ́ àfẹ́jù, á sì máa ráwọn tí wọ́n máa bínú wọn nínú àbínú àbísọ́dì.
Mo mú tíra kan wá. Tíra yìí àfa àlálà kan lọ́kọ́ wọ́n pe àfa àlálà ní Abbas Mahmood Al-Attar inú tíra àkọ́ríyá Imam Ali.
Bàbá ẹ jẹ́ ká rójú tíra náà dáadáa.
Tíra náà ní àkójúnù wọn náà ní ó ní ẹsẹ̀ kan náà wọ́n fẹ́ kó síbẹ̀. Àbá àbá kàrà yìí Ìmáàmù Ali lọ sọ̀rọ̀ kan gbẹ̀yà yé. Ìmáàmù Ali ó sọ̀rọ̀ kan dá lóhùn dọ́tọ̀.
ليحبني أقوام لا يحبني.
Láyò fi bù Á dọ́kítọ̀ náà. Àtẹ̀tẹ̀mí yóò bí àtẹ̀kẹ́ máa nà kẹ́lìmọ̀. Má sì ní.
لا يحبني أقوام.
Ó ní láyò fi bù ní àkùwá àmọ́n. Àwọn àkàn bẹ wọ́n mọ̀ fẹ́ràn mi. Láàmù yẹn láàmù tọ̀kìdì ni. Ó tún kàn bá tó wà láì àwọn kan bẹ wọ́n mọ̀ fẹ́ràn mi.
حتى حتى يدخلوا النار في حبي.
Ata yẹ̀dùkúlà
حتى يدخلوا النار في حبي.
ànára Tọ́jú ìfẹ́ mi ló gbé ọwọ́ náà. Wọ́n fẹ́ràn mi hárí. Àṣejù wa pọ̀ níbi ìfẹ́ tí wọ́n ní sí mi. Tó yẹ pé tí ẹ bá ṣe pé Ọlọ́run bá wá fi ọrẹ́ sí wọn, ìfẹ́ mi tí wọ́n ní náà ló gbé ọwọ́ náà. Ìmáàmù Àlí, àlífẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run kọ́ bá wa yẹnu sí lọ́sọ bẹ́ẹ̀.
آمين.
Ìwé láyò kíkù ní àkùwá mọ́ọ̀lì. Àwọn àgbà wà láì wọ́n mọ fẹ́rẹ̀ ní Àlì.
حتى يدخلوا النار في حبي.
Tó yẹ pé tó gbé ọwọ́ náà láti àmọ́ náà ni pé tó bá ní kí ni wọ́n ní fẹ́ Àlì. Wọ́n ní fẹ́ Àlì.
Ẹ̀dá àlí ló sọ bẹ́ẹ̀ lásọ̀kalẹ̀ rẹ̀. Báwo fẹ́ràn mi, tọ́gbẹ́ fẹ́ láti fẹ́ sí mi náà lọ́sọ̀ọ́ ọjà mi lẹ́tọ̀ gbé dàrú àmọ́.
Èyí tó tún wíkọ́.
ويبغضني أقوام.
Wáyà bùkútù ni, wáyà bùkútù ni àkùwá àmọ́. Àwọn àgbọn sì bínú, wọ́n máa bínú mi ni. Wọ́n máa bínú mi gidigidi gidigidi gidi gẹ́.
حتى يدخلوا النار في بغضي.
Tọ́gbẹ́ tó gbé ọwọ́ náà kò sí nǹkan méjì lọ́dọ̀ náà ta pé áá. Sórí tó gbé ọwọ́ náà ni pé òun bínú á lè púpọ̀ ó sì wọ́n náà torí ẹ̀. Torí pé o ò rí dáadáa rẹ̀. O ò rí dáadáa rẹ̀.
Àwọn kan bẹ tó ìtumọ̀ bínú èmi àlí tó ẹgbẹ́ nǹkan tó jẹ́ kó máa bínú mi yóò sọ pé wọn rí dáadáa rẹ̀ ni wọ́n tara bẹ́ẹ̀ ó sì wọ́n náà.
Àwọn kan fẹ́ràn rẹ̀, wọn ò rálé ewu rẹ̀. Wọ́n fẹ́ràn rẹ̀, wọn ò rálé ewu rẹ̀. Kọ́dà wọ́n tún gbé ibi tó tún ga lọ, tó tún wà lọ. Tó ẹgbẹ́ ẹnu tí wọ́n ṣe ló gbé wọlé. Irú àwọn tó ń pè sẹ́dá àlì lọ́lọ́ nísì, kí ni òwò ní wọn náà? Tó sọ sẹ́dá àlì lọ́lọ́. Inú àwọn ṣíà yìí, inú àwọn ṣíà yìí, inú àwọn ṣíà yìí.
Nínú àwọn tó ń pèsè ńlá àlí lọ́lọ́run nínú àwọn ṣé náà nígbà wo ní wọlé pẹ̀lú gbólóhùn yìí.
Níjọ́ làwọn tí wọ́n ń bínú rẹ̀ ní àwọn àwárí àtàwọn aráfíkà tí wọ́n rí pé àlì yìí nìsín kọ́dà látàyè ló ti máa jóná lọ níjọ́ òwò ní wọn náà.
Àlọ́ tó yìí tún bínú rẹ̀ nínú àwọn àkàwárí àti rọ́bìnà nígbò làwọn náà ní wọlé látara bínú tí wọ́n bí sí i.
Àwọn méjèèjì ni àlì rí níjọ́ tí ń bẹ tó jọ́ sọ méjèèjì yìí kalẹ̀ pé láyò ìkú ní àkùwá wọn.
حتى يدخلوا النار في حبي ويبغضني أقوام حتى يدخلوا النار في بغضي.
Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Ipe ìbínú ló gbé wọn náà. Kò sí tọ́fà yìí fún ìmáàmù Àlì. Ó déyàn ni. Téèyàn bá déyàn tán ní wá dé màkàmà yìí. Àwọn àkóbínú ẹ̀ wò ní rí dáadáa rẹ̀. Tẹ́gbẹ́ ìbínú tí wọ́n bínú rẹ̀ tó wò ní dáadáa rẹ̀ wà láì tọ́ bá lọ́ra yín tó gbé wọn náà.
Níbi èèyàn tí sẹ́dá àlí náà òun náà bá àkọ́ máa bínú rẹ̀ ìbínú rẹ̀ náà ni wò sí ní rí dáadáa rẹ̀.
Àwọn àgbẹ̀ sì ń bẹ wọ́n fẹ́ràn rẹ̀. Ìfẹ́ yóò tún wá dí wọn lójú. Débi pé ibi tí yóò dé gan wọ́n sì kí ni o, wọ́n gbé débẹ̀. Tẹ́gẹ́ tí wọ́n bá rọra láti lè tí wọ́n ṣe náà ni wọ́n sì kí ni o, wọ́n sì wọ́n náà.
Àwọn kan sì ń bẹ bẹ́ẹ̀ tó ẹgbẹ́ bá ṣe ń fẹ́ ìfẹ́ òun náà yóò di wọn lójú tí wọ́n bá rọra ń bẹ́ẹ̀ ó sì dẹni náà.
Dèdè eléyìí gangan ní ìṣẹ̀lẹ̀ ẹ̀yọ̀ ọ̀rọ̀ mọ̀jú mọ́tàsí. Wàláì láyé ní kòhó àkówà.
Àlọ́ àwọn kan máa fẹ́ràn bàbá wa lágége.
Láyé ní kòhó àkówà mọ́ni.
حتى يدخلوا النار في حبه.
Tẹ́gẹ́ bọ̀ bá rọra ìfẹ́ rẹ̀ gan wàláì yóò gbẹ wọn náà. Wọ́n yà kúkú tó hu àkówà mọ́ni. Àwọn àkẹ́sì ń bẹ nílẹ̀ Yorùbá yìí.
Èyí sọ fún yín nù, ẹ̀yin méjèèjì lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Wọ́n yà mùkúndùn hu àkọ́wá mọ̀nì. Àwọn kan bẹ nísàlẹ̀ àwọn nílẹ̀ Yorùbá yẹn tí wọ́n hẹ́ẹ̀tì mùdírù mọ́ríkàsì yìí, sàmán mùdírù mọ́ríkàsì. Pẹ̀lú wàláyé tẹ́ ẹ̀ bá sọ́ra, ìkórìíra tẹ́ kórìíra rẹ̀ wà láwọn ló gbé wọn náà. Wà khairul wasat, wà khairul umur al-wasat awsatuha. Èyí tó dáa ni kí èyí tó dáa ẹni kí kálukú pe ọpọlọ ara rẹ̀ wáyé kọ́ máa kàtí ṣe. Má bínú yàn láì ṣe pé ohun tó ń bínú ẹ̀ sí gidigidi. Má sì fẹ́ràn yàn fi àfọ́jú débi pé òní láṣìṣe rẹ̀.
Kí ẹ má bínú yẹn láì ṣe pé owó tó ń torí rẹ̀ bínú rẹ̀ gẹ́gẹ́ báyìí. Má sì fẹ́ràn yẹn níbi abẹ́jú ájò tẹ̀ nírí láì fi wà láwọn mọ̀ràn.
Ẹnu ìgbà tí bàbá tó bẹ̀rẹ̀ tẹ̀sí yìí nísì àwọn èyí ti bẹ̀rẹ̀. Dèdè tí mo wí gbà tó kọ̀la. Ní ìbẹ̀ lọ sí nẹ́sìláàtì lọ. Bí ìgbà tó ọ̀sẹ́ ló mi mọ́. Ọ̀rọ̀ yóò sì ní ìdìbò di àròyé tí mo wí yọ̀ bá síbẹ̀. Kò ní ìdí. Níbi ọ̀rọ̀ tí mo fẹ́ fi múlẹ̀ lónìí ilẹ̀ ìlú kò ní ìdí. Bàbá wa sọ àwọn ọ̀rọ̀ kan ní tẹ̀sí. Oye tí ẹ bá kọ́kọ́ sọ gbogbo ẹni tó bá kéwú náà yóò sọ pé ìwíkúwí ló wù. Sọ bẹ́ẹ̀.
Bàbá alágége wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ míì ní tẹ̀sí tẹ́lẹ̀ bá dúró gbogbo ẹ̀ tó bá kẹ́ lónìí ìlú kí ilẹ̀ wí.
Torí pé yóò yàtọ̀ sí gbogbo tí bẹ lọ́wọ́ yín tẹ́lẹ̀.
Torí pé yàtọ̀ sí gbogbo tí ń bẹ lọ́wọ́ kálukú tẹ́lẹ̀.
Kọ́dà ó ṣeé ṣe kẹ́ ẹ má tiẹ̀ gbọ́ rí.
Wọ́n lọ ṣe é ṣe kí ẹ̀jẹ̀ má gbọ́ rí.
Yóò máa yé ó ti yàgbé ara nù. Ó ti ṣe tẹ́lẹ̀ kò ṣe rí. Àwọn àkọ́ bá dìde wọn bá wọn ṣépè lọ. Láì ní ṣèwádìí ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni kó o tó lè sọ pé èèyàn all right àbọ̀ wrong, ọ gbọ́dọ̀ kí wọn náà lọ lè ṣe research náà ni.
Bẹ́ẹ̀ni.
Má ti jáde, má ti jáde.
Yóò pọ̀ lọ.
Ìdí wọn dùn mí pé àwọn tí wọ́n máa ṣe ìwà yìí náà, dókítà wà nù wọn. Kọ́dà pòfẹ́sọ̀ wà nù wọn. Bẹ́ẹ̀ni àbá dé lọ́nà ọ̀tọ̀, ẹ jẹ́ ká yà á. Tọ́ba lọ́rọ̀ mọ̀, ẹ jẹ́ àfòdodo mọ̀ tàbí múlẹ̀. Èyí tó bá dá mbẹ́ tàbí múlẹ̀, èyí tó bá dá ká yọ. Èyí méjèèjì yìí tá a bá ṣe èyí ìburú jù. Láì ní ṣe pé a máa àtàkì sàtíyà ẹ̀ personality yẹn. Tí ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí àtàkì personality àbí àtàkì personality àwọn tó tún bí ó tọ̀ ọ́, o ti bẹ̀rẹ̀ sí bínú ẹnu. Tó o bá sì rọra wà láì bínú náà ló gbé wọn náà.
Tó bá ikọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ sọ.
Ẹ̀yà sọ.
Èyí tó bá dáa ká gbà á. Èyí tí ọba sì tẹ́ ọba rí pé ọba sì jọ ká ṣèwádìí lérí ẹ̀. Tá a bá rí sílẹ̀ ká sọ̀rọ̀ lórí rẹ̀ lẹ́ẹ̀kẹ́ pé ká máa.
Ọ̀rọ̀ tó wáyé lẹ́yìn tó mẹ́ta yìí tí wọ́n sọ tẹ̀sí ní ìgẹ̀rin ìgẹ̀ ló kàn yín. Nípa ọ̀rọ̀ àwọn taníbẹ̀ nínú kòtò. Nísìn kí bàbá Mòdìrú ti sọ, wọ́n ti sọ nìkan ní 2019. Mo mọ̀ pé àkọ́kọ́ lọ́jọ́ wọ́n discuss ọ̀rọ̀. Kọ́dà tèmi náà discuss ẹ̀ tí mo gbọ́ lẹ́nu wọn. Ní àgbàwọn ló lè àgbàwọn lálejò sí lọ́ọ́ ní Kwara tẹ̀ wọ́n dálẹ̀. A sì ná kásọ̀rọ̀ náà ó tó wákàtí kan.
Láti 2019 bàbá Mùdírù ti sọ̀rọ̀ yìí.
Àjọba lórí ẹ̀. Bàbá lọ lọ́tọ̀, èmi náà lọ lọ́tọ̀. Àwọn bàbá Mòdìrú ìwà kan bẹ ni pé àwọn fọwọ́ pé ìjọ mọ̀ títí tó fi produce evidence fún wọn. Ipe ibi tí wọ́n dúró sí ni ọ̀sán náà bẹ́ẹ̀. Tó bá lè ṣe ìdíná wọn wọ́n gbà. Ìwà tèmi sì ni pé Kò sí téèyàn wí bí ìmọ̀ o, tèmi bínú, èmi ò ní bínú, èmi ò sì ní bọ ọjà. Torí kọ́ àwọn ọ̀kẹ́ gbogbo èyí tó ń wí kọ́lá bí ọ̀dà náà kò tó ṣe bí láǹfààní ni. Ọ̀fà mi sí rí láti pété tó lè lékún ní ìmọ̀. Èmi torí yẹn lẹ́nu ọmọ ọgbọ́n lẹ́nu wọn, èmi ọgbọ́n rí nígbà wọn sá ọ̀rọ̀ Felix kan, wọn ní Felix wo tó nù, wọn ní Felix ló la. À mo ní ta ni Felix ló la? Wọn lẹ́yìn tí bẹ́ẹ̀ nínú gbogbo ìlà oníkèé ṣe Felix o, bàbá kèé Felix. À wọ́n ní rárá o, kéèyàn gbọ́gbù rẹ̀. Mo bá sì mú nígbà tí kásẹ̀tì yóò jìnnà gbúgbúgbú, mo bá gẹ́gù rẹ̀, mo bá ní tó tọ́ ìgbà Felix ló là wà lódodo, àmọ́ ẹ̀ kọ́kọ́ kó Felix ló là yìí báyìí lẹ́nu kò tó wọn náà fojú bọ̀.
Kọ́kọ́ tí bàbá wà sí ló kọ́kọ́ gbọ́dọ̀ fẹ́yìntì lọ́dà yìí lẹ́nu bàbá Mùdírù Markaz náà ti gbọ́.
Mọ̀ wá bẹ̀rẹ̀ sí wádìí ẹ̀. Bá a ṣe dé. Èmi ọ̀sọ́ pé tí bàbá wí ọ̀dà. Ìgbè mi náà wá pọ̀ kúrú náà mo wá kà sí wọn padà. Èmi kà sí wọn. Ìgbà Felix ló là tẹ́lẹ̀ mọ̀ yìí mo rí lódodo. Àmọ́ tí bẹ́ẹ̀lẹ̀ Felix ló là wọ́n. Torí pé àáyá àbí tí wọ́n lọ ní Súrátù Tawbah wọn, mọ́lẹ́hálà mẹ́ta sílẹ̀ yìí. Ọ̀rọ̀ mẹ́rin ni tẹ́kọ̀ọ́ sí ní ibẹ̀. Ọ̀rọ̀ mẹ́rin tó so mọ́ra wọn. Bí n bá ní ìyẹn padà wá fún ọ náà bó bá padà yá pé wọ́n àjẹ́ lónìí ní tẹ́ẹ̀rì pé ọ̀rọ̀ mẹ́rin màláhì àrùbá ni. Ìbẹ̀rẹ̀ lélẹ́yìn kò ṣeé jápò ní ibẹ̀. Ọ̀kan wáyé kó tó di pé wọ́n sọ̀rọ̀ ti gáàrí ni. Méjì míì tún wáyé lẹ́yìn ti gáàrí ni. Àbí kí n tún palẹ̀? Kí n tún palẹ̀?
Bẹ́ẹ̀ni, ìlànà ọ̀rọ̀ bá àbá ńlá kì í yé.
Ẹ̀sìn Súrátù Tawbah. Ẹ̀sìn Súrátù Tawbah. Mo fẹ́ kẹ́ ẹ mọ kí máa Mudirul Markaz kó tó di pé wọ́n lọ láàrin ẹnu tí mo fẹ́ fi lẹ́tọ̀ yìí ṣe nù. Irú rẹ̀ ọ̀gbọ́dọ̀ mọ́ sí ẹ̀yin lẹ́yìn rí ní tí ọ̀dà o títí dì sí ìlú orí ní tí ọ̀dà. Ìdí ẹ̀ bá kúkú wíwò nípa ọgbà kíláàsì kò sí ọ̀rọ̀ mọ́ ní. Wà ìsẹ́mi. Ẹ ti sí aráàké lónìí. Ẹ́ ẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ ní. Rárá, ibi yá àyàdà sínú àmọ̀ mi yìí. Dábìlóhùn, dábìlóhùn, dábìlóhùn ní 38. Ọ̀rọ̀ àkọ́kọ́ ní 38 yẹn.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا.
Títí dé 39.
ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله ثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Àwọn tọ́lọ̀ ń bá wí, àwọn tó ń bẹ pẹ̀lú ànábì ni.
فما متاع الحياة
Àwọn oníbáwí ẹ farabalẹ̀, ọ̀rọ̀ yìí mọ̀gbọ́dọ̀ yẹjú ẹ̀. Ìdí èdè ìtọ́nà bá fẹ́mi náà lágbára ma kálí mọ́ títà lọ. Tọ́lá àwọn kan náà fún wọn ní sáwà náà. Ee ṣe ẹ̀gbọ́n tá a máa yín ni ẹ̀kọ́ tí àbòdè. Ìwà kó tí àbòdè sí ọ. Tọ́ mà pé tí bàbá ń wí náà ẹ̀ lè kó gbogbo ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni lè fi gbogbo ẹ̀ rinlẹ̀ lẹ́ẹ̀ lè kó gbogbo ẹ̀ dànù nínú wọn.
Níta àwọn ọba alágége ń sọ ẹ̀ lè kó gbogbo ẹ̀ dànù.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ló ń Ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ gbọ́.
ما لكم إذا قيل لكم انفروا الله اثاقلتم إلى الأرض.
Kò sásìkò lẹ̀. Tá a bá pè ìgbé ẹ wá jagun, ẹ jẹ́ ká lọ lè jagun sójú ọ̀nà ọ̀tọ̀ náà kí gbogbo ìgbé yìí ó lè dìde ká lè jihadi àṣà kẹ́ńtọ̀n.
إلى الأرض.
Ẹ wà wá bàtì bọ̀, ẹ wà wó lẹ̀lẹ̀.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Sáyé náà ní bẹ́lẹ́mì yìí ni tó wá fún ilé mi tí ò jẹ́ rántí ọ̀run.
وما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل.
Torí pé gbogbo ìgbádùn tẹ́ ń gbádùn láyé yìí kò tó nǹkan kan nínú ìgbádùn tí ń bẹ lọ́run.
إلا تنفروا يعذبكم عذابا أليما.
Ọ̀dà bẹ́ẹ̀ bá wá pọ̀ tẹ́ náà ní sí tẹ́ sí ta ní kẹ́sẹ̀ yìí, ìyá bẹ́lẹ̀ tẹ́ padà wá jẹ.
ويستبدل قوما غيركم ولا تضروه شيئا.
Àwọn Ọlọ́run lágbára ká pààrọ̀ yín ká má wọn àmì wá. Tẹ́ pé ká pààrọ̀ yín ká má wọn àmì wá ní ó yìí sì bá wọ́n lọ kò kó nira bá wa.
والله على كل شيء قدير.
Alágbára kò sí táyé sí ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nù. Mọ́ra tó kó la. Àyà yìí wá fi béèrè kalẹ̀ nìyí ẹlẹ́ẹ̀kejì ń dáhùn.
إلا
Kí ni tó fi bẹ̀rẹ̀ ní pé
نعم.
ṣé bí wọ́n lọ́rọ̀ lọ́rọ̀ ń sẹ́? Ó ṣe wá bá lógún. Tó tún ní káwá ní ká ṣe kí ni? Ká máa tẹ̀lé lógún. Àwọn kan rò yìí nínú ẹ̀mí wọn nígbà àwọn kèké yìí bẹ́ẹ̀. Ní nígbà tó wá ń pè wáyé pé tí pè wá pé káká lógún ká bá lógún. Tá a láàní bá lógún. Tí wọ́n wá sọ pé bàbá bá lógún á jìyà. Wáyé pé ọ̀rọ̀ náà sẹ́nà wọ́n náà yẹ kọ́ bá lógún kọ́ bá lógún fúnra rẹ̀. Ọlọ́run á ní à etí òye inú ńlá tàṣùrù èsì ọ̀rọ̀ yìí tí ń bẹ nínú ẹ̀mí àwọn mùnáfìkì. Ọlọ́run fi fún wọn lésì ọ̀rọ̀.
إلا تنصروه.
Ńlá tàṣùrù bàbá ní ẹ̀ràn lọ́wọ́ tẹ̀ bá ràn lọ́wọ́.
فقد نصره الله.
Kó tó dòní láti ràn lọ́wọ́. Kó tó dòní láti ràn lọ́wọ́. Ẹ̀rí pé nàṣàrà ń láàánú sí fíìlì mọ́jú dé. Kébẹ́ bá dòní tẹ́ ẹ takú wọn lọ́wọ́ tẹ̀ lé sọ̀pọ̀tì ẹ̀ mọ́. Àwọn tẹ́ wá ní ká máa sọ̀pọ̀tì ẹ̀ lónìí ká ti sọ̀pọ̀tì ẹ̀. Á ti sọ̀pọ̀tì rẹ̀ pọ̀ lọ́jọ́ tó ti kí ló tó ti pẹ́. Wọ́n dà nígbà tó ń ka rètí tó báyìí. Tẹ́kùn nìkan náà ló nira rẹ̀ àtọ́lọ́.
إذ أخرجه الذين كفروا ثاني اثنين.
Ṣèbí ìwé yín náà ló dìde tó mú jáde kó lé tó lé kó lé.
ثاني اثنين.
Tẹ́kùn náà nìkejì ẹnìkejì àwọn méjì péré náà ni.
إذ هما في الغار.
Àwọn méjèèjì ń bẹ nínú o.
إذ يقول لصاحبه لا تحزن.
Ìwà ń sọ fún kàyókù rẹ̀ pé wọ́n bára jẹ́.
إن الله معنا.
Ìjọba ń bẹ pẹ̀lú wa.
فأرسل الله سكينته عليه وأيده بجنود لم تروها.
Ọlọ́run wá sọ ìfọ̀kànbalẹ̀ sí ilá. Wọ́n àyíyáda àwọn tuntun ló dé, ó tún fa màláíkà kankan lẹ̀, ẹ̀mí kankan lẹ̀, tẹ́gbẹ́ yóò tiẹ̀ rí, tó yí ká lẹ́nu onígbàgbọ́ pé lóòótọ́ Ọlọ́run bá bẹ pẹ̀lú wọn.
وجعل كلمة الذين كفروا السفلى.
Níjọ́ náà láti jára kiri gbogbo wọ̀nyí kèfèrí aṣọ lọlẹ̀.
وكلمة الله هي العليا.
Ohun àwọn ẹni Ọlọ́run àti gbólóhùn tọ́lọ́run àgbéga.
والله عزيز حكيم.
Ọlọ́run nígbà tí ṣe bọ́ọ̀lù láti lè tẹ́lẹ̀ ọ̀rọ̀ kejì nu. Ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ kejì nu. Ọlọ́run fi fèsì ọ̀rọ̀ kan nínú ẹ̀mí wọn ni. Báwọn tí wọ́n láwò ò ní ṣe kí ni o, àwọn ò ní ràn lọ́wọ́.
Ọlọ́run fi ọ̀rọ̀ yìí fèsì ọ̀rọ̀ kan báwọn tí wọ́n láwọn ò ní ràn nábì lọ́wọ́ ni.
Kìí ṣàjòjì kan lọ́lọ́run bá níbẹ̀ o. Àbí táwa lọ lè sọ ọ̀rọ̀ yìí pọ̀ mẹ́lòmíì tí ò tiẹ̀ ní bàtà pẹ̀lú ẹ̀. Rárá.
Kìí ṣe àjòjì lọ́lọ́run wọ́n bá wí bẹ́ẹ̀ ni àbí ọ̀rọ̀ alẹ́ omi lọ́lọ́run tún bá wí bẹ́ẹ̀ tí èsì àmẹ́jù.
Ọlọ́run wá padà síbẹ̀ padà. Ọ̀rọ̀ ẹlẹ́kẹta. Ọwọ́ ní alákàmírù. Ibi orí bá bá wọn sì káyà. Ìsọ́bẹ̀.
انفروا خفافا وثقالا وجاهدوا بأموالكم وأنفسكم في سبيل الله ذلكم خير لكم إن كنتم تعلمون.
Oore là ń wá fún yín tá a bá ní kẹ́ ẹ̀ sọ́pọ̀tì ẹ̀. Oore Ọlọ́run wá fún yín tẹ́ ẹ bá mọ̀.
انفروا خفافا وثقالا.
Torí náà kẹ́ ẹ jáde, ẹ̀yin tẹ́ ẹ fúyẹ́ nu yín tó jáde, èèyàn tó wọnú yín kọ́ jáde.
وجاهدوا.
Nǹkan méjì lẹ́yìn ṣe, ẹ̀ náwó ẹ̀ nára, ẹ̀ jagun pẹ̀lú owó yín, ẹ̀ jagun pẹ̀lú ẹ̀mí yín sójú ọ̀nà tọ́lọ̀.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Èso ń bẹ̀.
لو كان عرضا قريبا وسفرا قاصدا لاتبعوك.
Ọlọ́run ní tọ́lá ẹ̀ka bá máa pé nǹkan tí wọ́n rò rè kán bẹ̀ tí wọ́n lè gbádùn bẹ̀ ni wọ́n tẹ̀lé ọ.
ولكن بعدت عليهم الشقة.
Àmọ́ ká yapa ẹnu sí yẹn, ká mọ̀ fẹ́ gbọ́ tọ́lọ́ wí pẹ̀lú yẹn, ó ti gbá wọn bọ̀ ti pẹ́.
وسيحلفون بالله لو استطعنا لخرجنا معكم.
Tẹ́ bá wá dọ́dọ̀ wọ́n sí Ọlọ́run, wọ́n mọ̀ wá búra. Wípé wà láyé afẹ́ lọ, ìkẹ̀kẹ́ ló tú wa lọ́wọ́ tó já tẹ̀lé ọ.
يهلكون أنفسهم والله يعلم إنهم لكاذبون.
Ọ̀rọ̀ kẹta ni. Ọ̀rọ̀ kẹta ni. Ọlọ́run ló sì rẹ́mi wọn tó wọ́n fẹ́ tẹ̀lé o.
Ọlọ́run bẹ́ẹ̀ yìí fi rinlẹ̀ pé òun rẹ̀gà àwọn tí àwọn mọ̀lábí kìí mẹ́ta lálẹ́bí wa Muhammad.
Ọlọ́sẹ̀ wàá ku ọ̀rọ̀ kẹrin. Torí pé lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ tẹ̀lé ànábì tán wá rojọ́ pé ànábì yóò da àwọn kan nù wọn. Ilé tọ́ ẹlẹ́ẹ̀rí ló lọ, ó ní bùyútù kún àwòrán tó ilé yẹ ẹlẹ́ẹ̀rí kan tẹ́bi délé, ó ní tọ́ àyọ̀dá yín. Wọ́n lọ tán lọ́lọ́wọ́ sáré ka ta ló ní ọ̀yọ̀dá wọn. Ta ló ní kí ọ̀yọ̀dá wọn? Ọ̀rọ̀ kẹrin o.
عفى الله عنك.
Èyí ńlọ́lọ́ ni wọ́n á sọ pé kó tiẹ̀ tó di pé àti ẹ̀sọ́ kankan náà. Torí wà lẹ́yìn òkú rẹ̀ ni wọn, àìrẹ́mi wọn, àfẹ́ríjì ọ̀ lérí ẹjọ́ tó dá. Ní tí wọ́n rò fún ọ lọ tẹ̀lé. Àwọn àfẹ́ríjì ọ̀ lérí rẹ̀.
لما أذنت لهم.
Àwọn yẹ ká lù wọ́n náà pé ta ló ní kó yọ̀ǹda fún wọn.
حتى يتبين لك الذين صدقوا وتعلم الكاذبين.
Gẹ́gẹ́ wọ́n bá ti gbé lọ lọ́wọ́lọ́wọ́ gbà ó wọ́n á jẹ dáadáa. Ìdí wọ́n wí pé ní àwọn kò séèyàn bẹ̀ mọ́, àwọn èèyàn ti kú tán bẹ́ẹ̀, àwọn onílẹ̀ táwọn jagun kò kálẹ̀ fún ọ̀bá ní wọ́n lè wádìí náà. Ọ̀bá ní kó lọ sí kí ló wọ́n lọ wádìí náà. Kó tó di pé ó ṣe pé ní o, ọ̀yọ̀ǹda fún wọn. Títí tó fún wa mẹni tí sòdodo tó fún wa mẹni tí purọ́.
Ọlọ́run dájú ọ̀rọ̀ kan nẹ́bí ipò ọ̀bá wádìí dáadáa náà kó tó lè yọ̀dá fún àwọn tí wọ́n sọ pé kò sí kankan lé àwọn ọmọ.
Ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin.
Bọ́ọ̀ mẹ́rin ti tò tẹ̀lé àwọn lónìí.
Èwo ló takora wọn? Èwo ló takora wọn nínú ọ̀rọ̀ yìí? Kò sí. Kíkà. Kò sí. Kò sí. Kò sí. Sọ bẹ́ẹ̀.
Àlọ́ mẹ́rin kó tó tẹ̀lé àwọn lónìí. Àṣìlẹ́yìn tó takora wọn bẹ́ẹ̀.
Àmọ́ bí tó ti bẹ̀rẹ̀ sí takora wọn. Ọ̀rọ̀ kejì lónìí. Nígbà táwọn adé náà ní sí, wọ́n á bẹ̀rẹ̀ sí fẹ́ máa tú àyà yìí. Ẹ máa wo bí ní tó o.
Ẹ̀kún wọ̀.
Wọ́n wádìí pé sáníyà ìsìlẹ́ẹ̀lì níbẹ̀ ìdí wùmá fìlìgárì ìdí àkúlù lè sọ ìdè yìí látàhàzán. Tani sọ ibù bẹ̀ ní sọ ibù sàfárì bẹ̀rẹ̀. Mọ́ni wà sọ ibù sàfárì. Làwọn kan bá sọ pé Abubakar. Sọ bẹ́ẹ̀.
Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ lónìí, wọ́n kọ́ ìdí mẹ́ta ní sọ́ọ̀lù sábàlì nínú àyà yìí. Àkọ́báyé Abubakar ni.
Wọ́n gbé lé àwọn àdìsí kan tó wá ń pa rẹ̀.
Wọ́n sì gbé lẹ́yìn àwọn àdìsí kan tó wá ń pa rẹ̀.
Táàdì sì fi múlẹ̀ pé Abubakar.
Táàdìsí yẹn sì fi múlẹ̀ pé Abubakar ni.
Sẹ́ni kí wí o?
Àyàkùnmọ́lọ̀.
Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yìí. À ń gbọ́ yìí.
Ẹ gbọ́ mi.
À ń gbọ́ yìí.
Nígbà kejì, nínú síra tí wọ́n wá kọ kalẹ̀, àwọn àtọ́bà kátìlù kùbùrá nínú ìṣá, àtọ́bà kátìlù kùbùrá nínú sáà, wọ́n kọ́ ọ́ lẹ̀ síbẹ̀ ọ̀rọ̀ kejì nu.
Àkùnmọ́lọ̀.
Wípé ànábì ọ̀mọ̀nà Mọ̀dínà, ẹnìkan ló ṣe atọ̀nà rẹ̀ lọ. Owó ẹnìkan ní tó sanwó fún. Owó kọ ó tọ̀ ń jẹ́ Abdullahi ọmọ Bakir ọmọ Harakiti. Ọmọ Harakiti. Abdullahi ọmọ Bakir ọmọ Harakiti ló pẹ̀lú náà. Mọ́ṣíríkù ní kèfèrí ni àmọ́ òṣìṣẹ́ owó fáńsọ Ọlọ́run. Òun lọ́tọ̀ ànẹ́bì sọ́nà ànẹ́bì pẹ̀lú ẹ̀ ní wọ́n jọ bẹ́ẹ̀ wò.
Ọkọ rẹ̀ tí Bákìrì wá ń bẹ́ẹ̀ àwọn kan bá sọ di Abubakar. Ó kọ lójú pọ̀.
Ibi tó kọ́ ti yí pàlú ni.
Abdullahi ọmọ Bákìrì bẹ́ẹ̀.
Abdullahi ọmọ Bákìrì wà.
Ọwọ́ àdàlú máwọn tí wọ́n ń ṣe ìwárà lọ́wọ́. Ṣé Abdullahi ọmọ Bákìrì ni àbí Abubakar?
Ibi títa ti dà máa tí wọ́n ń gbẹ̀gbà wá tàn wá nù ni.
Tó gbé Abubakar náà, Abdullahi ọmọ Kuhafa lòun náà ń jẹ́.
Bẹ́ẹ̀.
Abdullahi lòun náà. Kótó wọlé Abubakar ọmọ Kuhafa. Eléyìí náà Abdullahi ní jẹ́ ọmọ Bákìrì. Ibi ó pọ̀ yẹn. Ìwọ tó ń bú mi nù o, tó ń fọ̀rọ̀ rẹ sí wa gbé akótíra bòde. Ọmọ dàpọ̀ wọ́ọ̀dù
Níbi ìtàn.
níbi ìtàn. Abdullahi ọmọ Bákìrì ọmọ Àràgìtì òun ni ó ṣe tẹ̀lé ìlú ànábì láti Mẹ́kà dé Mọ̀dínà bí èsì bẹ́ẹ̀ ni òjá ànábì ọ̀sán. Òun ni ó bá ànábì wọnú Dárú Ìrà bí síra ti gbé kalẹ̀ wọn. Ìtọ́jú náà ló wá fi ṣe Abubakar yìí pé Abubakar ní Abdullahi lòun náà jẹ́ ọmọ àbíkú afa. Wọ́n tó wá fún ní lákọ̀ọ́bù kí ni òkè náírà Abubakar. Abubakar yẹn wá dàrú mọ́ Bákìrì yìí náà ọjọ́ jẹ̀pọ̀ Abdullahi làwọn méjèèjì ó kọ́ tó jẹ̀pọ̀ lójú kí wàá lọ bẹ̀rẹ̀ bẹ̀.
Ló kọ́ tí sọ́kàn ní Abdullahi ibn Bákìrì wà bẹ́ẹ̀.
Àwọn kan sọ pé Abdullahi, àwọn kan sọ pé Abdullahi yìí tọ́jú ọ̀rẹ́ rẹ̀ ni tó jẹ́ Abubakar yìí. Àwọn kan sì pé Abdullahi ọmọ Bákìrì tó jẹ́ ẹni tó sì lọ Mọ̀dínà yìí.
Bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ni.
Wọ́n àwọn àkàtọ̀ bá Abdullahi ibn Kàáfà ni. Àwọn àkàtọ̀ bá Abdul Kuhafa ni.
Kàáfà kọ́ kò háfà.
Àwọn àkàtọ̀
Ọkùnrin yìí farabalẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn àkàtọ̀ Abubakar ibn Kuhafa ni.
Ìhí.
Àwọn àkàtọ̀ Abdullahi ibn Bákìrì ni àdìgítì ni.
Èyí bó ti rí. Kílẹ̀ ibi tí wọ́n rí. Ojú ibi tí wàhálà ti kọ́kọ́ ṣẹlẹ̀ lọ. Àwọn tí wọ́n wá sọ pé Abubakar kọ́. Ibẹ̀ òun ṣe pé Abubakar ló bá wọn nù o. Àwọn náà wá lọ bí mẹ́sì wọn wá tún ṣe dìrásà. Wọ́n tún ṣe dìrásà. Ibẹ̀ à tọ́wọ́ ẹ̀ka Abubakar ni tó jẹ́ àlẹ́ tó jẹ́ ọ̀rẹ́ ànẹ́bì. Nígbà tó ní iṣẹ́ àhàrájà wù iṣẹ́ àhàrájà wù wọ́n ní òwú. Sọ bẹ́ẹ̀.
Àwọn àkàtọ̀ wá
Ọlọ́run ò ní sọ pé ànẹ́bì nìkan ló ń mú jáde. Yóò sọ Abubakar náà papọ̀ mọ́.
Àwọn àkàtọ̀ sọ ní ìgbé ayé àyẹ̀ iṣẹ́ àkàlájà wù ló wí. Kò sọ pé iṣẹ́ àkàlájà wù mọ́.
Ọ̀kan nù nínú ọ̀rọ̀ challenge ọ̀kan kan nù. Ìgbà tó bá méjèèjì mùmíní ni wọ́n. Àwọn tó tó lọ àrájà wúlíà yìí ni pé ànábì nìkan ni ẹ̀sìn rẹ̀ gbé jáde, kò gbé Abdullahi ọmọ èkéèjì rẹ̀ jáde. Bó tilẹ̀ jẹ́ pé ń bẹ́ ń bẹ́. Ànábì jáde lọ ìtì rárá wọ́n tún láti rẹ̀ jáde. Eléyìí jáde lọ ìṣiṣẹ́ owó lọ. Lójú ọjọ́ pàdé nìkan lọ́nà ń dákọ̀ tó pé àrájà ó lẹ̀ sí iná kábàrò. Sọ bẹ́ẹ̀.
Àkàtọ̀ bá rẹ̀ bí jáde tẹ̀ nínú bẹ́ẹ̀ ni Abubakar náà òun náà jáde tẹ̀ ní. Àmọ́ ìjọ ẹ̀sìn wọn ọba àgbà ọlọ́wọ́ òfin gbọ́rọ̀ Bákìrì jáde tó bẹ́ẹ̀ àlẹ́ bàbá máa rọ́gbọ́n rẹ̀ jáde.
Nígbà tó wá lọ pé fáànsánà láwù sẹ̀kí nẹ́tàwù àlẹ́yìn wọ́n àyíyáyà ó bí jùlọ dé látara a ọ̀rọ̀ kejì nù. Ọ̀rọ̀ kejì ni pé Ọlọ́run lóhùn wa nígbà tí ẹ̀rú wa ń ba èyí onídẹ̀ẹ́lì yìí. Abdullahi ọmọ Bákìrì ìgbọ̀n ìgbẹ́ kí ọmọ àdàgbò òun dalẹ̀ àwọn yòókù. Ìgbẹ́ ní tá à ń lé káàkiri ìwọ ló ń gba àwòlè ìgbọ̀n ara rẹ̀ ń gbọ̀n ara rẹ̀ ò sì ṣe kí ló kọ̀ balẹ̀. Ànábì tí wàá rí yìí ní ara rẹ̀. Ànábì sì bàbá bá àti lọ yìí wò ní báwọn. Lọ́lọ́run fi sọ pé ànábì sẹ́yìn rí yìí o àǹsánà lọ́wọ́ sẹ̀kí nẹ́tàwó àlẹ́ yìí. Ọlọ́run fún lẹ́nu balẹ̀. Wọ́n àyẹ̀dà ó bí dùnú dé làbdàrà wà. Ọlọ́run tún fún láwọn ọmọ ogun kan, ó fún láwọn ọmọ ogun kan. Nínú àwọn tí a lè rí, tẹ́gbẹ̀ lè rí, tí ń fún ànábì ní ẹ̀mí rúkú tàyídì. Tí fi sọ̀pẹ́sẹ̀ pé à wàlẹ́ àjọ ti kó tó kò ní bá wọn.
Ẹ̀mí òní wá ń gbé ànẹ́bì nínú tí wọ́n á sọ fún kàlókù rẹ̀ pé àà èsì àkóòlù lè sọ ẹ̀ tí wọ́n sọ fún sọ́yìn sábàlì Abdullahi kí ọmọ bákìrì pé látàzán.
Inna Allaha ma'ana.
Má bàrà jẹ́. Tó bá yẹ pé òun pẹ̀lú àwọn bákìrì ni wọ́n bá gbà bá bákìrì ní tòótọ́. Ibẹ̀ sóye ó yẹ kó lo dọ̀míìrù méjì bẹ́ẹ̀ ni ó ní báyà sọ̀rọ̀ lọ́wọ́ sẹ̀kí lẹ́tàwù àlẹ́ yìí máa wà á yí àdáwò máa níjò lóde tó ìkẹ̀kẹ́ náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Mòmìnir làwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni. Wọ́n sì jọ ní.
Ibi tó fi mọ̀ pé sẹ̀kí náà yìí àlè sọ̀kalẹ̀ fún mòmìnir tó bá jẹ́ mòmìnir ló tọ̀ wọn lọ́wọ́ papọ̀ ibi àyà mi yìí. Ibi àyà mi ti ń sọ báyìí pé kí ni àyà náà? Ibi tó lọ pé báyà sọ̀rọ̀ lọ́wọ́ sẹ̀kí lẹ́tàwù ala rasulihi wa ala al-mu'minin. Anzala Allahu sakinatahu ala rasulihi wa ala al-mu'minin wa anzala junudan lam tarawha wa azaba allazina kafaru kadhalika jazaa'ul kafirin. Sọ bẹ́ẹ̀, wíwẹ́, sọ bẹ́ẹ̀.
ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك جزاء الكافرين.
ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك جزاء الكافرين.
Àyà mi náà tó kù tó kà yókù. Wa anzala Allahu sakinatahu ala rasulihi wa ala al-mu'minin wa alzamahum kalimata taqwa wa kanu
أحق بها وأهلها.
Wa kana Allahu bi kulli shay'in alima. Wa anzala.
فأنزل
Báyìí.
فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وألزمهم كلمة التقوى وكانوا أحق بها وأهلها وكان الله بكل شيء
Alima. Ẹ̀rí bẹ́yà yìí lọ́nà ti ń sọ ìfọ̀kànbalẹ̀ fún ànábì. Tí sì ń fún lágbára píjù ló dín látara wá tí ń fún lágbára láti sánmà pẹ̀lú àwọn ọmọ ogun tẹ́lẹ̀ kò rí ní sọ̀kalẹ̀ fún àwọn òmìnir. Bóòlù ṣe wá sọ̀kalẹ̀ nínú òun fóun nìkan tí ó sọ̀kalẹ̀ fún àwọn akínbẹ̀.
Èé ṣe.
Ìbéèrè onímọ̀ ni.
Ibi tí bẹ́ẹ̀lẹ̀ ti wáyé nù ni.
Ìbéèrè onímọ̀.
Bó o ní òṣè sọ́kọ́ papọ̀ máa dùn láì kúnnù bákìrì nínú òun tó bá ẹgbẹ́ níbi àyà mi ó sì padà bí bàbá máa wò mí.
Gbogbo àyà mi tó ti sọ ọdún àyà yìí ó bá àwọn òmìnir papọ̀ mọ́. Ìdí òní kókó tó ń papọ̀ mọ́ ni wọ́n fẹ́ bá kìí ṣe bá Abubakar ni. Tọ́lá ẹ̀ka Abubakar ni yọ pa á pọ̀ mọ́. Àmọ́ gbàgbé kókó wọ́n èsì ìgbà sílámù kò ní kọ́ lọ́wọ́ pa á pọ̀ mọ́ Ọyọ́ ọkọ̀ bíi kẹ́yìn àti ìfọ̀kànbalẹ̀ ni.
Nínú tọ́lá àbọ̀ òfin kó papọ̀ mọ́ tó gbọ́ òun ò tí gbà sáàmù pé bá bákìrì ni Ọlọ́run ó kó papọ̀ tó gbọ́ mú mi jọ ni wọ́n.
Ọ̀rọ̀ kejì nu lọ́dún nínú.
Ọ̀rọ̀ lẹ́ẹ̀kejì.
Orúkọ wọn papọ̀.
Abdullahi ibn Quhafa.
Àti Abdullahi olùbákì títọ́ wọn ti ń jáde bákì.
Ibn Bakiri.
Sígá Kùránà bí sì ń jẹ́ sígbà máa fi gbé kalẹ̀. Ọ̀sọ̀ wọ́n ti gbé òótọ́ òun ni lójú kàlẹ́ bí Ọ̀yọ́ tiẹ̀ ní kílò lọ́tọ̀. Lójú kọ́ lọ́wọ́ lọ tàlẹ́ bí ní kílò lọ́tọ̀ kò sí kílò ọ̀dà wọn pọ̀. Sọ bẹ́ẹ̀.
Ọlọ́run bá sọ fọ́ ti pé ànẹ́bì lọ́wọ́ àgbẹ̀ kò sẹ́kùn bákàrẹ̀ bẹ́ẹ̀ yóò jẹ́ kó dà ọ́ bọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Torí ẹ̀yin tẹ́yìn pé adákẹ́ adákẹ́, àlè máa jáde ní ti wèrè. Bó ní mímú ọba sọ̀rọ̀ àwọn àjẹ dáadáa ni. A gbé wọn láàrọ̀. Ká má bàa wá ní pé ìbínú tá a ní sí wọn, á wà máa fi já. Táàbù máa wá pọ̀ lọ́lọ́ lára wọn. Wàláyé mi bí ẹnìkan o, wọn náà rí dáadáa yìí tí mo bá dá sí mo ti wá dáadáa ni. Tí mo gba tọ́lọ̀ wọn dá mi lẹ́jọ́ ní orí ẹ̀. Wọ́n lè kí ọ̀gá yé mi, Ọlọ́run mọ̀ pé kò yé mi mo fi bẹ́ẹ̀. Kìí ṣe kí kàkà jáde kí wọ́n kọ̀ndẹ́mù yàn, èmi ò ní kọ̀ndẹ́mù yàn.
Àbá wà sí ẹsẹ̀ àdédé pọ̀ lẹ́wọ̀n yẹn.
Tí wọ́n bá ṣe wọ́n wádìí rẹ̀ dáadáa ni.
Sẹ́ẹ̀rì bọ́ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí dájú ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ká ọ̀rọ̀ tó bá da gbogbo ojú ọ̀rọ̀ yìí pátá nínú sọ̀yìn Buhari lọ́wọ́. Inú sọ̀yìn Buhari ìwà gbèjáde sọ ní sẹ̀rọ̀ ọ̀bọ̀. Inú sọ̀yìn Buhari ni tí ó lè jẹ́ kí mùdírù ojú olórí pé Abubakar ló ṣe kí ni o ló wà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ní gbogbo etí wí fabricate ni. Ṣé sọ̀yìn Buhari náà fabrication ni?
Ẹlẹ́kẹta mú ni.
Ẹlẹ́ẹ̀kẹta.
Inú sọ̀yìn Buhari ló sì wà.
Ní tẹ tí láti wọ́n sọ pé òní àsọ́gbò kútúbí bàdà kìtà mi lọ. Wọ́n lò ní tíra tó fẹsẹ̀ múlẹ̀ ìlú ẹ̀kọ́ náà. Sẹ́yìn náà wá kà débẹ̀ sẹ́gbà. Ẹ jẹ́ ká yọjú ẹ̀ lórí pé á fi kùndùkùn ni.
Bàbá ẹgbẹ́ wa.
Ìbínú àtìfẹ́ ẹgbẹ́ sí kí ló ẹgbẹ́ sẹ́gbẹ́ kan tọ́ba ti dọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ sẹ́gbẹ́ kan ni. Èyí tí ọba rí bẹ́ẹ̀ ẹgbà tó rí bẹ́ẹ̀, èyí tó bá rí bẹ́ẹ̀ ẹ̀fọ́ kó rí bẹ́ẹ̀. Náà níbi ìsọ̀yẹ́ Buhari àdìsí méjì kan wá wà bẹ́ẹ̀. Àkọ́kọ́ ọ̀kan bẹ́ẹ̀ ní báàbùl azan sọye ẹ̀kejì níbẹ̀ ní kìtàbùl azan ibi ẹ̀kejì níbẹ̀ ní kìtàbùl àkàm méjèèjì ní wàá kà nísì. Ẹ̀ẹ́ta méjèèjì nísì. Wọn kálukú ọ̀rọ̀ ní pé sọ́yẹ́ Buhari rẹ̀ lọ́ọ́ bá bẹ́ẹ̀. Dọ́tọ̀ ọ̀yà bẹ̀rẹ̀ fún mi.
النافع عن ابن عمر قال لما قدم المهاجرون العصبة
Ẹ mọ̀ sọ, ẹ mọ̀ sọ.
موضع بقباء قبل مقدم رسول الله صلى الله عليه وسلم.
Eléyìí ní ń bẹ níbi sọ̀yìn Buhari níbi báàbò ìmáàmọ́tòlẹ̀ abdi wal mawla. Ìmáàmọ́tòlẹ̀ abdi wal mawla. Ipe nígbà tó di pé jíra bẹ̀rẹ̀ tọ́lọ̀ ń ṣe jíra ní ẹ̀tọ́ fún sí Ọlọ́run tó ṣe níwájú ní pẹ́tọ̀ wọ́n wá ṣe jíra rẹ̀ ayọ̀dá fún ó fún nísìnyí.
لما لما قدم المهاجرون
Àwọn tí wọ́n kọ́kọ́ dìde, àwọn àbá tí kọ́kọ́ lọ nínú ẹ̀ta rẹ̀ ní tó bá gba ọlọ́kùnrin ní pé wọ́n kó òṣè jìra ibo ní Mọ̀dínà sáà ní wọ́n lọ́ọ́ di ọkùnrin ẹ̀ máa lọ. Àwọn díẹ̀ tí kọ́kọ́ lọ sáájú àlẹ́wà Muhammad káàlẹ́bí ló tó dìde. Wọ́n wá jẹ́ òṣùbà yàní pé òǹkà wọn ọ̀pọ̀.
موضع
Ibi wọ́n kọ́kọ́ wá dé sí ibẹ̀ ni wọ́n pè ní Kùbá.
قبل مقدم رسول الله صلى الله عليه وسلم.
Àwọn wọn sọ̀kalẹ̀ sí Kùbá kó tó di kó sí Ọlọ́run á dé, wọ́n padà wá pàdé ẹ̀ ní Kùbá náà. Lẹ́yìn ìlú Mọ̀dínà, lẹ́yìn ìlú Mọ̀dínà, kìlómítà 3 ní sínú Mọ̀dínà.
كان يؤمهم سالم مولى أبي حذيفة.
Nígbà tí wọ́n wá bẹ́ẹ̀ wọ́n ní ìkú ọmọ kírun. Làbẹ́gbàdá èèyàn mẹ́rin ló ń sàfún yín nínú àwọn ọmọ Àlùkùránì dáadáa tẹ̀lé kírun lẹ́yìn rẹ̀. Àlẹ́kùn wá dákọ̀ èèyàn mẹ́rin. Nínú àwọn tó dákọ̀ nínú wọn, Sálímù mọ́lá àbí Hùsẹ́fà ìbẹ́bẹ́. Sálímù yìí wá ṣe máàmù fún gbogbo àwọn ájìrí tí wọ́n tẹ̀lé oṣù Ọlọ́run wá sínú Màdínà táwọn jẹ́ kọ́kọ́ ṣe wọ́n ti kọ́kọ́ ṣe ìgbéra ṣáájú ẹ̀ kó tó ti wọ́n lọ.
وكان أكثرهم قرآنا.
Èyí tó jẹ́ kí wọ́n jẹ́ kí Sálímù yìí tó jẹ́ mọ́lá àbí Hùsẹ́fà yọ ọmọ kírun fún ọ ni pé ọmọ Àlùkùránì kà púpọ̀, ó lóhùn ó lóhùn tí wọ́n bá kà ó yọ ọmọ kà bí tẹ wọ́n tàkì wọn.
Àbí Sálímù yìí ó jẹ́ nìkan tó ń ma Àlùkùránì ká nínú gbogbo wọn torí kó ní ohùn dáadáa.
Àwọn awádìí pé àwọn sàábẹ̀ òun wọ́n ti lọ sáájú káàlẹ́jọ tó lọ tí wọ́n ti lọ sí Kùbáì. Àwa wá nínú sọ̀rọ̀ Buhari náà àtúwá kàn wọ́n bẹ̀. Àwọn owó wa ni ìsọ́bẹ̀ lọ bí báwo àkàm.
باب استقضاء المولى واستعماله.
Báwo ìsìnkìdá ìmọ̀ọ́lá wọ́n sì ìmọ̀lẹ̀ wọ́n sì ìmọ̀lẹ̀.
أن ابن عمر رضي الله عنهما
Inú wọn ló pàdé sí wa.
أخبره قال كان سالم مولى أبي حذيفة يؤم المهاجرين الأولين.
Ọ̀sán báyìí pé àwọn ẹgbẹ́ kọ́kọ́ sẹ́rìn àjò láti Mákà sí Mọ̀dínà náà tó kọ́kọ́ lọ nínú wọn, ẹni tí ń kírun fún wọn onísáyìn ọmọ mọ́lá àbí òṣèlú yìí mọ́lá ni ẹrú ni wọ́n rà ni ẹrú lọ́jọ́ fún kí ni o ilé àbí òṣèlú.
وأصحاب النبي صلى الله عليه وسلم في مسجد قباء.
Ìṣe gbogbo àwọn sàájà ní pátá ní kírun fún Mọ́sálásí bákà lẹ́nu tó dé.
فيهم أبو بكر.
Ẹ gbọ́dọ̀ tóbi. Fíhí
أبو بكر.
Abubakar bẹ́ẹ̀. Abubakar wọ́n ti kó ti lọ sáré.
Àdìsí yìí fi rinlẹ̀ bá Bákàrí ti gba wájú ànábì dé Màdínà.
Fíhí Abubakar. Abubakar bẹ́ẹ̀. Fíhí
أبو بكر.
Àti tàbí o, wà Umar. Àti tàbí o, Abu Salamata.
وأبو سلمة وزيد.
Àti Zaidu.
وعامر بن ربيعة.
Èwo ni dágbà àti àmì ọ̀rọ̀ bíyà. Abubakar àdìsí fi múlẹ̀ epo ti lọ Màdínà.
Nínú sọ yóò Buhari.
Inú sọ yóò Buhari. Ó sì tún wá dénú o. Ó sì tún wá dénú o.
Àdìsí fi rinlẹ̀.
Àdìsí fi ilẹ̀.
Nígbà Abubakar ti gba wájú ànábì dé Màdínà.
Igbó ti ṣe é jíra lọ káàdébì gan tó dìde lé.
Ó ti ṣe é jí lákàrà bí ọtọ́ dìde kó lé.
Tọ̀pọ̀ èlò tó wá mọ̀ dáadáa ni o.
Bó ló ṣe wá dé?
Torí èmi ẹ má wulẹ̀ pariwo èmi o. Èmi ò sí ìdèyàn ìgbẹ́ náà kí n dèyàn ni. Ẹ máa bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fa fa. Tèmi ní kí n sòdodo àti tí ẹ bá rí bẹ́ẹ̀ òdodo mo fẹ́ fi múlẹ̀ níyì. Ẹ má wulẹ̀ ṣépè lé mi. Èmi ò tún ní sọ sí ìmọ̀lọ́la o. Mo ṣe pé ìyẹn ní bọ̀rọ̀ rẹ jẹ́ sáàyè.
Inshallah.
Àmọ́ gbogbo ẹ̀ tí wọ́n lọ́ọ́ lọ́nu Buhari òní ìgbà wọn fi hìm ẹgbẹ́ kọ́kọ́ dàpọ̀ tí kírun lẹ́yìn sáré bọ̀ ọmọ àbí òṣèfà fi hìm Abubakar.
Abubakar ń bẹ nínú àwọn tí wọ́n kírun lẹ́yìn.
Abubakar bẹ́ẹ̀. Wà Umar, Umar bẹ́ẹ̀. Wà Abu Salamata, Abu Salama bẹ́ẹ̀. Wà Zayd, Zayd bẹ́ẹ̀ àti Amir ọmọ Rabi'a. Tẹ́yà bá rí ìjọba lọ́wọ́ lọ́wọ́ ọ̀gbà pé Abubakar lọ́wọ́ àbẹ́ kílẹ̀ ìlú rẹ̀.
Ẹ̀yin tó kà yìí.
Kílẹ̀ ìlú rẹ̀ ìdí kò tí ò fi ta á kò. Wọ́n lọ lẹ́gbẹ̀ẹ́ kan yìí. Àmọ́ kó wá yọ ọ́ kó bẹ̀ yẹn yẹn pé kíní o Felix lọ́lọ́run wíwẹ́ èyí tó lọ tàlẹ́ nù. Èyí tó lọ tàlẹ́ nù. Wọ́n gba dáìsì. Èyí gba dáìsì. Èmi ọ̀gá torí pé tí òní bá ti Felix ni pé kò sí bàní sáyidà kan, kò sọ máa sáyì kẹ̀kẹ́ tí Ọlọ́run dá kọ́lá Kùránì tọ́lọ́run sọ̀rọ̀ ànẹ́bí wọn. Wọ́n bá ń sọ̀rọ̀ sẹ̀lẹ̀ wọn náà yóò sọ̀rọ̀ ànẹ́bí wọn. Ti Felix yìí kò sí bẹ́ẹ̀.
Àwọn bàbá gbàgbà alákọ̀ọ́kọ́ ni àwọn bí ọ̀rọ̀ fẹ́ẹ̀lì pé Fẹ́lísì ló wà nínú kòtò náà pẹ̀lú ànábì.
Èyí wọ̀ wá lè pẹ̀lú àbá mi rú. Títí ní ìfẹ́ dúpẹ́ tí wọ́n sọ̀rọ̀. Ìtì hàánù wọ́n ṣe, wọ́n gbìyànjú ni. Wọ́n bá ṣe déédéé, tí wọ́n bá ṣe déédéé, fọláwọ́ àjẹrà. Ọlọ́run fún ọ ládàá méjì, ládàá gbìyànjú àti ládàá ṣe déédéé. Tí ó bá ṣe déédéé, fọláwọ́ àjẹrà wà hẹ̀, Ọlọ́run kọ́ ládàá kalẹ̀ fún wọn, yóò fi kàlùkù sọ̀rọ̀.
Simple.
Sọ bẹ́ẹ̀.
Àgbẹ̀kọ́ ti nínú nígbẹ́ tó bá ṣe déédéé, ọlọ́wọ́ fún ẹ ládá méjì. Tí wọ́n bá sì ṣe déédéé, tó bá kù díẹ̀, ọlọ́wọ́ fún ẹ ládá ẹyọ gan.
Eléyìí ló ṣèkì máa ń jà àwọn èèyàn. Kújà mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n fi ń dáhùn pé sábùbákì ní àbí sàbákà yìí. Ẹnì kan ò lè wá sọ pé pàtó tòun lójú ọ̀nà bí ẹ̀ka ẹ̀kọ́ fẹ́ gbé nǹkan bí ìlú wa lọ́wọ́. Méjèèjì ta ó lè jábọ̀ bákì náà ó sì lè má jò. 81 torí bá a padà rí i pé Abubakar tó ń wí yìí ó ti ṣe é kíra lọ Mọ̀dínà sọ̀yìn Buhari ó sì kí ló gbòsì mọ́lẹ̀.
Nǹkan fà náà yẹn fi lè ṣẹ́kù rẹ̀ nú ni.
Tí wọ́n fi sọ pé sọ́yìnbù sábàrì yìí Abdullahi ọmọ kí ló ọmọ Bakri ni alẹ́dẹ́jì kí ni ìjà lélẹ̀ lọ́lọ́run lẹ́gbẹ́ gbogbo òṣù sí àyẹn ọjà àpamọ́ àmọ́ ńgbà tíjà ti dé láàrin ṣíà pẹ̀lú súnmẹ́ wọ́n wá dojú gbogbo kanú. Ìdí ọ̀tẹ̀ bá ti bá lẹ̀ tí líìdì sílẹ̀ ló líìdì wá sí. Kọ́dà bí mo nínú náà sòdodo nísìnyí ọ̀dà pé ọ̀bá ti bínú rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sínú òdodo tó lè sọ ẹ̀ nígbà. Ẹ wá ń sọ ìjà yìí bí ìjà àlùsùn náà pẹ̀lú kí ló pẹ̀lú ṣíà. Bàbá rẹ̀ ẹ̀sẹ̀ ṣíà èyí wọ̀ sọ pé òdodo kan kò sí lọ́wọ́ ẹ̀. Bàbá rẹ̀ ẹ̀sẹ̀ súnà àsọ gbogbo tí wí ìlò òdodo. Ọwọ́ òdodo wọnú ara wọn ni. Ẹni tó fẹ́ rìn nínú ọ̀rọ̀ yìí ẹjọ́ pé ìmọ̀ ní wákì àtòdodo. Bọ́bá dọ̀rọ̀ òdodo àtọ̀rọ̀ ọmọ yóò gbé ṣíà sẹ́gbẹ́ kan, yóò gbé súnà sí kílò sẹ́gbẹ́ kan.
Yóò fojú ara rẹ̀ wá òdodo, tó bá sì lódodo yóò sì kí ni yóò tẹ̀lé.
Bí ẹ ṣe súnà, àlọ́dọ̀dọ̀ yóò lọ́dọ̀dọ̀ mẹ́gbà mí. Bí ẹ sì ṣe ṣe àlọ́dọ̀dọ̀ mẹ́. Àmẹ́ni tó bá wà ní túwọ̀ntúwọ̀nsì láàrin méjèèjì, òun náà láàrin tí wọ́n dòdò.
Eléyìí tí mo wí yìí, èyí tó dọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ nù. Tá a fi máa ń wò pé à eléyìí èsè téèyàn lè máa wí ìta àbí téèyàn lè gbé sáré atẹ́kùn torí pé tí gbogbo wọn nígbàgbọ́ sí. Tó o bá ṣe tá tó o bá gbé wọn kó bẹ́ẹ̀ ó sì wàhálà tó pọ̀.
Táwọn èèyàn ní nǹkan bá ti nígbàgbọ́ sí, ẹni tó bá lọ́wọ́ gbé wọn kó bẹ́ẹ̀ ló pọ̀ ẹ̀sùn wàhálà.
Ẹni tí ọba wa ní bẹ́ẹ̀ kọ́ yóò tẹ́ láti dìbọn kàdísì méjèèjì yìí.
Ẹni tó wá ní bàbá wa ti sọ yìí.
Ọ̀rọ̀ kẹta kẹ́lẹ́ wa mọ Sálímù yìí dáadáa, báńkà ọ̀rọ̀ rẹ̀ kẹta.
كان سالم حريصا على حفظ القرآن.
Níbi tán Sálímù yìí mọ́lá ní Sẹ́fà yìí, wọ́n ní àrísọ̀n aláhìsùn Quran ní máa ń ka Quran dáadáa.
حتى أنه كان يقدم للإمامة في الصلاة على المهاجرين في قباء.
Àárín bàbá wa máa ń mú fáwọn àájìrí náà kò ní wọ́n yá ní Kùbá.
قبل قدوم النبي محمد إلى يثرب.
Kó tó ní pàdé bí sẹ́ni àjò lọ sí Yásírì.
لأنه كان أقرأهم للقرآن.
Torí pọ̀ lọ́mọ Al-Qur'an kà ní gbogbo wọn lọ.
وكان سالم حسن الصوت.
Wà Hasanu
وحسن القراءة.
Ọmọ olóhùn ó sì tún wá mọ̀ ká.
وقد أثنى النبي محمد صلى الله عليه وسلم على قراءته.
Ànábì náà fi rinlẹ̀ pé Sálímù yìí ẹnu ẹ̀dá púpọ̀ ọmọ Al-Qur'an ká.
في حديث نبوي رواه إبراهيم عن مسروق عن عبد الله بن عمرو عن النبي محمد أنه قال:
Ànábì lọ sọ báyìí pé
استقرأوا القرآن من أربعة.
Ẹ wá nínú àrùbáàtì. Ẹ wá bẹ́ẹ̀ sì máa mọ Al-Qur'an ká látọ̀dọ̀ èèyàn mẹ́rin.
ابن مسعود.
Abdullahi àwọn Masudi àkọ́kọ́.
وسالما مولى أبي حذيفة.
Àti Sálímù mọ́lá àbí Hùsẹ́fà ẹ̀kejì.
وأبي بن كعب.
Àti Ubayyu ọmọ Káàb ẹ̀kẹ́ẹ̀ta.
ومعاذ بن جبل.
Àti Mu'adh ọmọ Jabal ẹlẹ́kẹ̀rin.
Allahu Akbar. Allahu Akbar.
Òun lẹ́lẹ́kẹ̀rin. Òun lẹ́lẹ́kẹ̀rin. Èyí ní bẹ́ẹ̀lẹ́. Ìwọ tí wọ́n sọ fún náà, wọ́n ní wọ́n mísìlì rẹ̀, àbí wọ́n lò èdè sẹ̀lómi. Bọ́ọ̀rọ̀ tí líla sọ fún ẹ. Ta ló wá jẹ̀bi? Ta ló jàre? Ìwọ náà lọ dá lẹ́nu ara rẹ̀. Èyí ni mo rò pé bóyá àwọn bàbá wa rí tí wọ́n gbá da gbogbo ẹ̀ sígbó, tí wọ́n gba rẹ̀ gbé mi wá. Ẹnu tẹ́mi níbẹ̀ ní kò yẹ kó da gbogbo ẹ̀ sígbó. Wọ́n ṣe ní tìmọ́lù bẹ̀, wọ́n pa á pọ̀. Èyí tọ́lọ̀ mi rẹ̀ fọ́lọ́hún fáàlẹ́ mi kò fẹ́ rẹ̀. Èyí tó jẹ́ mọ́ jùlù bẹ́ẹ̀. Tí wọ́n bá ṣe náà fún rẹ̀, wọ́n wá kákí náà dí sí á sì jọ àjọṣe dédé. Ráàyè èmi has ní àyẹ̀wò. Téèyàn bá lọ́wọ́ bá bẹ̀rẹ̀ ní kì í gbà lọ́wọ́ ẹ̀. Àdáàtì máa rẹ̀ pé ó ṣeé ṣe bẹ́ẹ̀. Téèyàn bá ṣe náà bá kiri wá, òun kọ́ kì í gbà lọ́wọ́ ẹ̀. Tọ́ba jẹ́ ní tọ̀hún náà ni àdáàtì máa rẹ̀. Lẹ́yìn pé òṣèṣì rẹ̀ subhana rabbika. Àlá. Ẹ̀wí ẹ̀. Ọlọ́run kò sí dáadáa fún àbá mi. Àlá ẹ̀sìn bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe dáadáa fún àbá mi. Ẹ̀ láìlà ẹ̀là ó.
Mùdírù Markaz.
Gbogbo gbìyànjú bàbá Mùdúrà láti ṣe ìbínú àìfẹ́ràn àtọ́jú kò yá ìrìnà lóore wọn.
Wọ́n gbọ́dọ̀ fi yín pọ̀ kú bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bínú wọn, ẹ bínú wọn wọ́n wọ́n. Ẹ bínú wọn wọ́n wọ́n o. Kọ́mọ yẹ kẹ́ bínú ló wá gbé ẹ̀wọ̀n náà. Ẹlòmíì ọ̀sẹ̀ wàá fi ọ̀rọ̀ mọ́lẹ̀ kò ní ra mọ́. Nǹkan mi náà wọ́n lè ṣàṣì àná wọ́n ṣe. Ọwọ́ dàbí kan bí ìgbà tí kan ti gbénu rẹ̀ tẹ̀lé. Eléyìí ò lè kó o lè wá fúnnu yẹn, kò lè kó lẹ́nu mi yẹn. Sọ bẹ́ẹ̀.
Ẹni tó máa bínú wọn tó wà ní oore kankan lára bàbá Mùdúrù Mágà kíkẹ́ yẹn máa bínú wọn lọ́nà báwọn ni kò lè mú oore wá fún wa.
Àwọn tá a bá sì fẹ́ràn wọn náà, ká fẹ́ràn wọn lé òdodo tó ní tọ́lọ́. Ká mọ̀ bí wọ́n sátẹ̀kù lé fún kankan tó jòdodo lọ.
Àwọn tá a bá sì fẹ́ràn wọn, ká fẹ́ràn wọn torí tọ́lọ́run, ká má fi bá ìfẹ́ wọn ṣàtẹ̀kù fún kankan táwọn ń wá tó ju òdodo lọ.
Òdodo yìí ni ká rí lára wọn. Ká sì mọ̀ pé lóòótọ́ ẹni tí máa ń jà fún òdodo àìbínú ẹ̀.
Òdodo ní ká rí lára wọn, ká sì mọ̀ pé ẹni bá ń jà fún òdodo àgbọ̀dọ̀ máa bínú ẹni bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ bá sùn, ọ̀rọ̀ mọ̀ kò lè dìjà láàrin ìbí wọn tájà wọn lọ èdè.
Ọ̀rọ̀ ká gbá ìṣáàsì lérí ìmọ̀.
Kò sì lè sọ wọ́n kalẹ̀ nínú ẹ̀mí.
Kò lè sọ bàbá.
Ọ̀tọ̀ ní kéèyàn wọn sọ̀rọ̀ mọ̀, ọ̀tọ̀ ní kọ́ wọn dìtẹ̀.
Ọ̀tọ̀ ní kí ẹ máa sọ̀rọ̀
Nínú tẹ́ẹ̀sì ń bẹ̀ yẹn, ọ̀tẹ̀ ti wọ́ bẹ́ o. Ọ̀tẹ̀ ti wọ́ bẹ́ o. Ẹ wá sí wa, ìkọ́kọ́ tẹ́ wá kọ́ bẹ́ẹ̀ ni, ládàá tẹ́ wá ṣe bẹ́ẹ̀ ni, ọlọ́kọ́ bá yẹ bẹ́ẹ̀ ni, eriku tẹ́ wá ṣe mẹ́ríkàsì ni, kíní kẹ́kẹ́ wá ṣe mẹ́ríkàsì ni, bíi kí mẹ́ríkàsì yọ sádàlúdé. Ọ̀ọ́dì kò ní dájúdé, ọjà agbára rẹ lọ. Mẹ́ríkàsì yóò ṣe kí o
Kò ní dájú dé.
Ẹgbẹ́ mi yín kú ọbẹ̀ pẹ̀lú ìkúdúrà ti gbà yọ̀ọ́ ọbẹ̀ ni.
Pẹ̀lú ògbó
Ẹgbẹ́ mi yín kú ọbẹ̀.
Ẹgbẹ́ mi kú ọbẹ̀ lẹ́yìn ni.
Bàbá fẹ́ sọ̀rọ̀ mi yá sọ̀rọ̀ mà. Bàbá tí bẹ́ẹ̀ tó jẹ́ kò nínú káfíńsì yìí náà kò sọ fún ilé gbogbo nǹkan lòún bọ̀ tá. Kíjọ wọn jáde tí wọ́n ní gbogbo tá a bá wí kẹ́ ẹ̀ ló túláàsì gbogbo ẹ̀ ló yé wọn. Rárá. Sẹ́mi àbá tí wọ́n á sàṣìṣe kan, àbúrò wí tí ọ̀dà ó ti wá sọ kò láyè rẹ̀. Àní ẹ̀kọ́ tẹ̀ kó bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tẹ̀ kó bẹ́ẹ̀. Èyí tó kèmí nínú ọ̀rọ̀ yìí nù, ọ̀tẹ̀ yìí ṣe kí ló o ti pọ̀ jù.
Gbọ́ tẹ́lẹ̀.
Ẹ̀kọ́ tẹ̀lé.
Ẹ̀gbọ́n tẹ̀ kó bẹ́ẹ̀ gbogbo tí ẹ bá ṣe kò sẹ́ni kan tó lè ṣe kẹ́kẹ́ tó ní ibi tó kù sí dọ́kẹ́.
Ẹlòmíì gan gbogbo àwọn yìí ní sí bínú wa nítorí wọ́n sì fi bínú. Kéèkì ni wọ́n wá mẹ́. Ọsàn mi jẹ́ nítorí rẹ̀ kò pé. Ṣé wọ́n lọ kọ́ ní gbogbo èyí tí wí? Àwọn ọ̀pá àkàjọ kọ́lé ní àwọn wà kankan káàkiri. Ìwọ lọ́kọ́ mi àyè. Ẹnu wàhálà tí kò ní irú ni pé àwọn olè gbọ́rọ̀ sí kún. Òdodo ṣe kí ni o ti pọ̀ jù. Bó bá ti gbà yí nínú wọn náà, wọ́n mọ̀ gbé kalẹ̀. Nínú èdè bó bá ti yé wọn mọ́. Èmi tẹ́ yín àga ìfúrít. Ẹ wọ́n bá a débi tí mo wá gbé kankan jáde o. Tí ó wàá ba ẹ̀sìn jẹ́. Ẹ má jẹ́ ká sọ ọ́ ní ọ̀tẹ̀. Ẹ bà sí ara yín, ọ̀rọ̀ bà sí gbogbo wa.
Ọ̀lẹ́ ẹ̀jẹ̀ bà sí ara.
Ẹ bà sí ara yín. Ẹ bà sí ara yín.
Ọlọ́wọ́ bà sí ní gbogbo.
Wàlá kúsàkú àkúsàkú wà á lámú bí wọ́n ní tákà.
Ọmọ ìkọ́mọ́ pẹ̀lẹ́ ní ìkẹ́kẹ́ níwájú Ọlọ́run Ọlọ́run ọlọ́mọ ẹni rẹ̀.
Ẹ já bà sí ara wa.
Ẹ̀jẹ̀ bà sí ara
Kò sí tó wọ́n dá. Àá ti sọ wípé gbogbo tí láì lónìí ni wọ́n yẹ̀ wò. Tẹ́lẹ̀ ẹni wọ́n wọ́n yẹ̀ wò a sì fi yín lẹ̀.
Ẹsẹ̀ làkùnrin wá jọlẹ̀.
Bẹ́ẹ̀ bá yẹ wọlé bẹ́ẹ̀ ti máa yọlẹ̀ náà ni. Ṣé ìṣúná kàyí nínú tí làbá bá mi mo ti kà á? Wọ́n lé ẹ̀sìn dé Màdínà kẹ́ẹ̀tún ní pàṣẹ nìkan bọ̀ wá sóyè ó tún wà nínú o tí ń dà bẹ́ẹ̀ ni.
Bọ́dà.
Ó di dọ́bùlù.
Ń dà bẹ́ẹ̀ ni àbí.
Ó di dọ́bùlù.
Gbogbo sẹ́tọ̀ ẹ̀ káwọn àbúrò ṣe ní àṣẹ kankan bẹ́ẹ̀. Nínú àwọn yìí nísìnyí, wọ́n ní ká so èṣù mọ́lẹ̀ ni. Ọ̀nà bá ti ṣèṣù mọ́lẹ̀ lèmi wá. Pẹ̀lú ọkọ̀ ọ̀rẹ́ mi kan àti mẹ́fà gáàsì náà, àbá lóru dín ayìnbọn lè sùn. Nínú ẹgbẹ́ wọn fẹ́ yìnbọn lè sùn lèmi yíwá nínú àwẹ̀ yìí. Àbá lóru dín náà, àwọn tó bẹ̀rẹ̀ wò ní. Ọlọ́run nípa lẹ́yìn rẹ̀.
Ọlọ́run nípa àyàfà lúrù bí àyíbá lè sùn bàbá
Tí ẹ mú ọkọ̀ àyìnbọn lè sùn. Ó kọ́ tí ẹ̀yìn ẹ̀ bá yé yálò. Kẹ́ ẹ mọ wá yìnbọn lè sùn nínú àwẹ̀ yìí, kẹ́ ẹ mọ yìnbọn lè sùn, kẹ́ ẹ mọ yìnbọn lè sùn.
Ó yẹ ká ẹ máa yìnbọn lọ sí kẹ́ ẹ lókun àbára lúrù bí nínú ọ̀rẹ́ yìí ni.
Ẹ ṣe yí wo tí mo dín lẹ tó wọ́.
Ẹ ṣe lè rìn. Tí bàbá yẹn tó wá rí gbọ́.
Mo Gbogbo èsù tó lọ so mọ́lẹ̀.
Gbogbo èso tó lọ sọ mọ́lẹ̀.
Ẹ̀ tún lọ tú.
Ẹ̀ tún lọ tú.
Àmọ́ ọ̀kọ̀ọ̀kan ní àyìnbó lè sùn lẹ́fẹ̀ẹ́.
Àyìnbó lè tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Máa bá wọn lọ́yìn.
Lọ́kùnrin ẹ̀ka ní ẹ̀kẹ́ bàtà mú bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Àbá àdúrà tí mo fi yíò tì ọ́.
Bàbá ìwẹ́.
Èyí tá à ń ṣe nísàlẹ̀ yìí, ẹ̀sìn tá à ń sìn yẹn mọ́, ó ti kúrò lẹ́sìn. Rìgímọ̀ là ń ṣe, ó ti dọ̀tẹ̀, ó ti dòṣèlú.
Èyí tá à ń ṣe láyé ọba àwọn ẹ̀sìn kọ́ là ń ṣe báyìí kí màá lọ́kùn tá à ń ṣe ọ̀tẹ̀.
Ẹ wá jẹ́ àdáwọ̀ rẹ̀.
Ẹ̀jẹ̀ àtàwẹ̀.
Èyí tẹ̀mí náà wí, bí ẹ bá ní sọ́ba sọ̀rọ̀ kò ní ìdìbò ọmọ bú mi.
Wọ́n wulẹ̀ bá wọn àbá wa.
Èmi ẹ bú yàn.
Ìmọ̀ ní ká kó jáde ká ṣàlàyé mọ̀.
Ẹni tó ní mo sọ̀rọ̀ Tìjàní àjọ ní Tìjàní àwọn ọmọ ogun yìí bú wọn, mo ní wọ́n ṣàtúnṣe ara wọn ni.
Bàbá òkú ti dàbí à.
Tani ń bú? Ṣé àwọn Tìjàní kú yàrá ikú ṣe Ibrahim? Àà mọ́sọ̀ ti sọ̀rọ̀. Àmọ́ tí ò yanjú nínú tí wọ́n gbé kalẹ̀ àti tẹ́ẹ̀sì ṣe ni mo ní ká gbé lọ ká ṣàtúnṣe. Èmi ò ní súnmí ọ̀la. Èmi ò sì ní rúbẹ̀ débi lọ. Torí mo ní bá àǹfààní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan. Lẹ́yìn tí ìtẹ̀lé sọ fún ọ nínú ara mi, òdodo bẹ́ẹ̀, òdodo tí máa bẹ́ẹ̀ ṣe kí ló ẹ̀mú. Ẹ̀yin náà, ẹ̀yin oní sálábì, ẹ̀yin náà ṣe súnfí díẹ̀. Tí ẹ bá ṣe súnfí díẹ̀, nínú àǹfààní tí bẹ́ẹ̀ fi súnfí ni pé ní sọ fún yóò àlékún ara ilé màrí ẹ̀yìn ní tẹlomi. Ara ilé sì mọ̀ rán inú tí súnfí bí fún ẹ̀nu. Ó bí sí tira rẹ̀, ó ní kò nílò orí náà rí àlékún tẹlomi. Àìṣe súnfí ló jẹ́ ọmọ yìí náà lálẹ́kùn ẹlòmí, ó súnfí èyí àṣẹ lòmí, ara rẹ̀ yóò sì kí ló. Lọ́wọ́ àmọ̀ pé gbogbo tí òun fẹ́ mọ fẹ́ lòmí òun ìgbẹ́ra òun náà.
Bàbá lẹ́yìn sálábẹ̀ yìí ẹ̀jẹ̀ súnbí díẹ̀. Onísúnbí èyí láì fi ara rẹ̀, láì fi ẹlòmíì, láì fi ara rẹ̀ yóò máa rí.
Bí èdè ìjọba yìí onísúnfí náà pé ilé ẹ̀sìn sáláfí.
Bàbá ń pẹ̀ yọ onísúnbí lẹ́yìn ẹ̀jẹ̀ sálábí.
Káńkà yìí lọ sọ kẹ mọ́ bá kókò kò sínú ọpọlọ.
Ẹ̀jẹ̀ káńkà yìí yóò sọ ẹ má kókó kúkó sínú ọpọlọ.
Kájọ kan là wá ṣe. Kájọ kan là wá ṣe. Kájọ kan là wá sọ. Kájọ kan là wá sọ.